Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ti bẹ̀rẹ̀ sí máa ránṣẹ́ ìbánikẹ́dùn àti ọ̀rọ̀ àdúrà ránṣẹ́ sí gbajúgbajà òṣèrébìnrin tó tún jẹ́ òǹṣòwò, ìyẹn Alice Ìyábọ̀ Òjó, tí àwọn kan ń pè ní Queen Mother, táwọn kan á tún máa pè ní ìyá ìyàwó, lórí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná èyí tó ṣẹ̀ ní ọ́fíìsì rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Ìyábọ̀ Òjó ni ó jẹ́ gbajúmọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn eré àgbéléwò tó tún jẹ́ òǹṣòwò. Ó ní ilé oúnjẹ ìgbàlódé àti ibi ìgbafẹ́. Ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹjọ oṣù keje ọdún yìí ní ìròyìn kan lu síta pé ọ́fíìsì òṣèrébìnrin náà ń jóná. Nǹkan bíi aago 7 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná ọ̀hún bẹ̀rẹ̀. Ibi tó jóná lára ilé náà jẹ́ ọ́fíìsì tí òṣèrébìnrin náà ń lò gangan. Bó tilẹ̀ jẹ́ wípé iná ọmọ rárá tó ṣọṣẹ́ náà jó ọ̀pọ̀ àwọn nǹkan dúkìá, ṣùgbọ́n o kò mú ẹ̀mí ẹnikẹ́ni lọ. Ohun tó fa ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná yìí gan ni kò hàn sí ẹnikẹ́ni. Àmọ́ ọ̀rọ̀ míì mà tún rúgbó jáde. Ohun táwọn èèyàn kan sọ wípé bóyá àṣìṣe nínú wáyà iná ló fà á. Èrò tí àwọn èèyàn ń sọ kò má rí bẹ́ẹ̀, torí pé ohun tí ọmọ òṣèrébìnrin náà kọ sójú òpó Instagram rẹ̀ ó mà ṣe kàǹkà. Gẹ́gẹ́ bí ọmọ òṣèrébìnrin náà tí ó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó láìpẹ́ yìí, ìyẹn Priscilla Òjó tó ti parúkọ dà sí Priscilla Mkambala, òun ni ó fi sójú òpó ìkànnì Instagram rẹ̀ pé ní àkókò tóun ń palẹ̀mọ́ fún ìgbéyàwó ni ẹnìkan fi lẹ́tà kan wá fi jíṣẹ́ fún ìyá òun ní ọ́fíìsì. Ohun tó wà nínú lẹ́tà náà ni wọ́n fi ń dúnkookò mọ́ ìyá òun. Ẹni tó kọ wọn mọ̀, ẹni tó wáá fi jíṣẹ́ òun náà wọn mọ̀. Ṣùgbọ́n lẹ́tà ọ̀hún jọ bí ẹni wípé ìyá rẹ̀ àti ẹnìkan ní dúkùú, léyìí tí ẹni náà wáá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i tó fi ń dúnkookò mọ́ pé ó ti tọ́ ṣoṣo, ó dẹ̀ di dandan kó rí ṣoṣo. Lẹ́tà ọ̀hún sọ wípé ìyá ọmọ náà, ìyẹn Ìyábọ̀ Òjó, ó mú inú ẹnìkan bàjẹ́, báwo lòun náà ṣe fẹ́ wá rí ayọ̀? Ó ní ẹni tó kọ lẹ́tà ọ̀hún náà sọ wípé òun yóò fi mú ẹ̀fọn fèrè, kódà ìgbéyàwó tó ń palẹ̀mọ́ òun á rí i pé òun dàrú. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ìdúnkookò ló wà nínú lẹ́tà ọ̀hún. Gẹ́gẹ́ bí ọmọ Ìyábọ̀ Òjó fúnra rẹ̀, ìyẹn Priscilla Òjó ṣe sọ, ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n mú lẹ́tà náà wá, wọn ò bá ìyá òun nílé torí ó wà lẹ́nu ìrìn àjò lọ sórílẹ̀-èdè Tanzania fún ìpalẹ̀mọ́ ayẹyẹ ìgbéyàwó tó wáyé náà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ò kọbi ara sí i wípé ọ̀rọ̀ ìdúnkookò àti ìhàlẹ̀ lásán ni o. Ó ní ṣùgbọ́n ṣá, èyí tó wá ṣẹlẹ̀ yìí mú ìfura dání pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni tó kọ irú lẹ́tà ìdúnkookò yìí ránṣẹ́ òun náà ló gbé ìgbésẹ̀ yìí. Ọmọbìnrin náà ṣe ìlérí pé àwọn yóò padà lọ wo fọ́nrán ẹ̀rọ àkàálẹ̀ tá a mọ̀ sí CCTV camera láti lè mọ ẹni tó múrú iṣẹ́ ibi, ìyẹn lẹ́tà àbìlù, lẹ́tà àlùsí àti lẹ́tà ibi náà wá fún ìyá òun láti wáá fi jíṣẹ́. Ó ní nípa bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí àwọn tọpinpin ẹni tó fi ohun ìdúnkookò náà ránṣẹ́. Òṣèrébìnrin náà nínú ọ̀rọ̀ tóun náà kọ sójú òpó Instagram rẹ̀ ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ wípé iná ọ̀hún ba àwọn dúkìá jẹ́, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kó mú ẹ̀mí ẹnikẹ́ni lọ. Ìyábọ̀ Òjó tọ́pọ̀ mọ̀ sí Queen Mother sọ wípé lónìí èṣù dán wa wò, ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, léyìí tó tún fi ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Bákan náà, òṣèrébìnrin náà kò ṣàì dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ òṣèré àti àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa fi ọ̀rọ̀ àdúrà àti ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí wípé Ọlọ́run yóò ṣe ọ̀rọ̀ náà ní ilé ọba tó jó tó bu ẹwà sí i. Bákan náà ni òṣèrébìnrin náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ panápaná fún ìfọmọnìyànṣe àti bí wọ́n ṣe tètè dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ rẹ̀. Ó ní Ká ní kì í ṣe wípé wọ́n tètè débẹ̀ lásìkò, ó ṣeé ṣe kí iná náà kó búrẹ́kẹ́ ju bó ṣe yẹ lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí ní gbajúgbajà òṣèrébìnrin náà tọ́pọ̀ mọ̀ sí Queen Mother, tí wọ́n tún ń pè ní ìyá ìyàwó, látàrí bó ṣe fa ọmọ rẹ̀ obìnrin, ìyẹn Priscilla Òjó, fún ọkọ. Ọkọ rẹ̀ ọ̀hún ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Tanzania tó jẹ́ gbajúmọ̀ olórin tàkasúfèé tí wọ́n mọ orúkọ rẹ̀ sí Juma Jux. Ìgbéyàwó alárinrin gbáà ni ìgbéyàwó tí Ìyábọ̀ Òjó ṣe fún ọmọ rẹ̀ Priscilla Àjọkẹ́ Òjó. Ó fẹ́ẹ̀ tó bíi ọ̀sẹ̀ 2 tí ìgbéyàwó ọ̀hún fi wáyé. Bí wọ́n ṣe ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe lórílẹ̀-èdè Tanzania. Gbogbo ayé ló sì ń ṣàdúrà tí wọ́n sì ń gbóríyìn fún gbajúmọ̀ òṣèré náà wípé ó rí àwọn ọmọ náà tọ́, wípé ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ fàmí-fà-ẹ́ àti fàákájàá ni Ìyábọ̀ Òjó ń báwọn èèyàn fà, ṣùgbọ́n èyí kò ní kó má ní olólùfẹ́ tirẹ̀. Àwọn èèyàn ṣúgbàá rẹ̀, àwọn ọ̀tọ̀kùlú ìlú tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn èèyàn jàǹkànjàǹkàn péjú-pésẹ̀ síbi ìgbéyàwó alárinrin tó ṣe fún ọmọ rẹ̀ obìnrin náà tó wáyé ní ìlú Èkó. Lẹ́yìn èyí náà ni wọ́n tún kọjá lọ sórílẹ̀-èdè Tanzania níbi tí wọ́n ti lọ́ọ́ ṣe àṣekágbá ìgbéyàwó ọ̀hún. Ó fẹ́ẹ̀ jẹ́ wípé àkọ́kọ́ irú ìgbéyàwó tó láàmìlàaka alárinrin tí òṣèré ní agboolé tíátà yóò ṣe fún ọmọ rẹ̀ ní ti Ìyábọ̀ Òjó yìí. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé kò tí ì sí òṣèré kankan tó ṣe irú ìgbéyàwó alárinrin yìí fún ọmọ rẹ̀. Ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin náà tó jẹ́ ọlọ́mọ méjì, yàtọ̀ sí pé ó ń ṣiṣẹ́ tíátà, ó tún ní ilé ìtura ìgbàlódé àti àwọn iṣẹ́ míì. Bákan náà ló tún jẹ́ aṣojú fún àwọn iléeṣẹ́ ńláńlá lóríṣìíríṣìí. Bó tilẹ̀ jẹ́ wípé ohun tó fa ìṣẹ̀lẹ̀ iná náà ni wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ pàtó o, ṣùgbọ́n ṣá, èrò àwọn èèyàn kan ni wípé iná ọ̀hún tó ṣẹ́yọ ṣeé ṣe kó wáyé látara àṣìṣe wáyà iná. Kálukú tí wàá ń fi àdúrà ràn án lọ́wọ́ wípé Ọlọ́run yóò dá ìkólọ tó ti lọ ọ̀hún náà padà, tí wọ́n sì ń yìn ín wípé ó jẹ́ akọni àti akíkanjú obìnrin tí kò bára jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé iná ọ̀hún kì í ṣe wípé ó jó gbogbo ọ́fíìsì náà run tàbí mú ẹ̀mí ẹnikẹ́ni lọ, ṣùgbọ́n síbẹ̀ ohun tó bàjẹ́ náà kò má kéré. Ẹ tún wáá gbọ́ àràmàǹdà ìyàlẹ́nu ohun tó wáyé nípìnlẹ̀ Ebonyi lákòókò táwọn ọmọ onílùú kóra jọ pọ̀ ń ṣe ìpàdé. Àwọn èèyàn torí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani níbi tí èèyàn 10 láti ìpínlẹ̀ Ebonyi ti pàdánù ẹ̀mí wọn ṣàlàyé ohun tójú wọn rí lákòókò tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣe ìpàdé ní ìpínlẹ̀ ọ̀hún. Ohun tá a gbọ́ ni wípé àwọn jàǹdùkú ni wọ́n kọlù wọ́n níbi tí wọ́n ti ń ṣe ìpàdé náà, tí kálukú sì júbà ehoro. Lára àwọn tórí kó yọ ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nílùú Ògbólì ní gúúsù ìjọba ìbílẹ̀ Orumba nípìnlẹ̀ náà lásìkò tí àwọn èèyàn kan kó ara wọn jọ láti ṣe ìpàdé ọmọ ìlú kan níbẹ̀. Alága ìdàgbàsókè ìpínlẹ̀ Ebonyi Augustine ṣàlàyé bí orí ṣe kó wọn yọ àti bí àwọn agbébọn ṣe ṣekú pa èèyàn 11. Odom fìdí ẹ̀ múlẹ̀ pé lásìkò tí àwọn fẹ́ẹ́ sá kúrò níbi ìpàdé náà ni àwọn agbébọn ya wọ ibi tí ìpàdé ọ̀hún ti ń wáyé. Ó ní àwọn agbébọn náà ni wọ́n gbé ọkọ̀ kan wá tó jẹ́ ọkọ̀ ẹ̀yà Sienna. Ó ní nígbà tí àwọn agbébọn yìí dé, ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ni wípé wọ́n gba ohun àkọsílẹ̀ wọn àti owó tí wọ́n dá jọ níbi ìpàdé náà. Lẹ́yìn tí wọ́n wo àkọsílẹ̀ tán, wọ́n béèrè pé ta ni alága ẹgbẹ́ náà, tí ẹnikẹ́ni kò sì lè sọ̀rọ̀. Wọ́n mú ọ̀kan lára wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa lù ú kó tóó di pé ó nawọ́ sí ẹni tó jẹ́ olórí wọn. Augustine Odom ní òun sọ fún wọn pé òun kì í ṣe olórí, tí wọ́n sì ní kí gbogbo àwọn dojú bolẹ̀. Augustine ṣàlàyé pé wọ́n bẹ̀rẹ̀ sí máa pariwo pé ẹ̀yin ń ṣèpàdé lórí wa. Augustine ní Ohun tá a gbọ́ ni pé ẹ pa gbogbo wọn tí wọ́n sì ṣínà bolẹ̀. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn wàá fi ọwọ́ kàn wá láti mọ̀ bóyá gbogbo wa ti kú ní tòótọ́. Wọ́n kúrò ní agbègbè náà ní ìgbà tí wọ́n rò pé gbogbo àwọn táwọn yìnbọn fún náà ló ti kú, láì mọ̀ pé àwọn kan ni wọ́n pèrọ̀rọ̀ bíi pé ẹ̀mí àwọn ti lọ. Ọkùnrin mìíràn tí orí kó yọ, Elon Hyacinth, òun náà ṣàlàyé. Elon ní òun ti ṣáájú àwọn yòókù kúrò nígbà tóun gbọ́rọ̀ ìbọn kété tí òun kúrò níbẹ̀. Hyacinth ní òun pe èèyàn méjì nínú ẹgbẹ́ wọn tí òun sì sọ fún wọn pé nǹkan ń ṣe òun, wọ́n sì ní kí òun máa lọ. Ó ní bí òun ṣe kúrò níbẹ̀ tán tóun gbé ẹsẹ̀ méjì lòun gbúròó ìbọn. Ó ní èyí ló mú kí òun pe àwọn tó wà níbi ìpàdé, ṣùgbọ́n kò sẹ́ni tó gbé ìpè wọn. Kò pẹ́ lòun gbọ́ ìròyìn pé àwọn agbébọn ṣekú pa àwọn èèyàn. Nígbà tí òun dé ibẹ̀, òun rí òkú èèyàn 11 nílẹ̀. Àwọn tó fara pa yánnayànna ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti kéde pé ọwọ́ ti tẹ ọkùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Sunday Mbanu lórí ẹ̀sùn ìṣekúpa èèyàn 10 náà tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Ebonyi nípínlẹ̀ Anambra. Ṣùgbọ́n Mbanu ni wọ́n fẹ̀sùn kàn pé ó ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn agbébọn tó kọlù wọ́n, ìyẹn àwọn olùgbé tí wọ́n ń ṣe ìpàdé náà tó ṣekú pa àwọn èèyàn 10. Ọlọ́pàá ní Sunday Mbanu ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí ìwádìí àti láti lè mú àwọn agbébọn náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Tochukwu Ikenga fi léde, ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Ikenga ní àwọn agbébọn náà ya wọ ibi ìpàdé náà pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ fún aráàlú. Ó ní ọ̀pọ̀ èèyàn ló pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀ sì tún fara pa yánnayànna lásìkò ìkọlù náà. Ó ní àwọn tó fara pa ni wọ́n ti wà nílé ìwòsàn tí èèyàn 10 sì ti pàdánù ẹ̀mí wọn. Ó fi kún un pé ohun tó fa ìkọlù náà ni kò tíì yé wọn tí ẹnikẹ́ni kò sì tíì sọ̀rọ̀ pé àwọn ni àwọn wà nídìí ìkọlù náà. Ìjọba ìpínlẹ̀ Ebonyi ti bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà. Gómìnà ìpínlẹ̀ náà Francis Ogbonna Nwifuru ti wá pè fún ìdájọ́ òdodo àti pé kí ọwọ́ sì tẹ àwọn agbébọn tó ṣiṣẹ́ láabi yìí. Ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó gba omi lójú ẹni tó sì jẹ́ ìkọlù sí àlàáfíà aráàlú. Gómìnà Nwifuru sọ èyí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Monday Uzor léyìí tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2025. Gómìnà ní òun àti akẹgbẹ́ rẹ̀, ìyẹn Gómìnà Charles Chukwuma Soludo ti ìpínlẹ̀ Anambra ti pinnu pọ̀ láti ṣe ìwádìí láti ṣàwárí àwọn agbébọn yìí kí wọ́n sì fi ojú wọn jófin. Ó ní tí èyí kò bá wáyé, ó ṣeé ṣe kó ba àjọṣepọ̀ ìpínlẹ̀ méjèèjì jẹ́. Ìjọba ìpínlẹ̀ Anambra ti ní òun sa gbogbo ìkápá òun láti ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti ṣàwárí àwọn agbébọn tó ṣekú pa àwọn èèyàn ìpínlẹ̀ Ebonyi. Kọmíṣánná fún ètò ìròyìn nípìnlẹ̀ náà, Law Mefor, sọ pé kò sí nǹkan tó jẹ mọ́ pé ìkọlù náà wáyé nítorí ìpínlẹ̀ Anambra kórìíra àwọn ìpínlẹ̀ Ebonyi àti ìpínlẹ̀ Anambra ló gba àlejò àwọn ìpínlẹ̀ Ebonyi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Anambra dàbí ìlú òyìnbó fún àwọn èèyàn ìpínlẹ̀ Ebonyi tó ń gbé níbí báyìí. Wọ́n ń gbé pẹ̀lú wa tí wọ́n sì ń ṣe dáadáa. Èyí lohun tí Mefor ṣe. Ṣùgbọ́n wọ́n ti ṣe ìlérí láti ṣàwárí àwọn tó wà nídìí ìkọlù náà kí wọ́n sì fi ojú wọn winá òfin. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí àwọn ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò Ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.